Àwọn kan make argument lórí Facebook ńjọ́ kan. Ẹnìkan wá sáré point attention mi sí i. Kí ni argument náà?
Kí ni sàwọn?
Ọ̀kan nínú àwọn brother kan, mi ìrántí orúkọ ẹ̀. Brother yẹn náà wà náà, àwọn bá máa ń sọ wípé Jésù ò padà wá mọ́, kò padà wá mọ́. Ó dẹ̀ mi ìfẹ́ rántí orúkọ ẹ̀. Ó kò kì í ṣe èèyàn kan tó prominent lọ títí. Bóyá kí n lo language kan pé ó wà, ẹni yẹn wà notorious. Ìdí tó jẹ́ kí n sọ pé ó wà notorious ni pé kò sí nǹkan dáadáa tá a bá post ní orí Facebook tí ò kí ń takò.
Bẹ́ẹ̀ ni, mo lè fura sónítọ̀.
Mo fẹ́ fi àsìkò yìí sọ ní ọjọ́ tí wọ́n ń parí ìjà láàrin èmi àti Ustaz Jamiu Adégúnwà. Wọ́n mention ọ̀rọ̀ jẹ lórí ọ̀rọ̀ brother yẹn. Tí Ustaz Jamiu Adégúnwà dẹ̀ sọ wípé kò kí ń ṣọmọ lẹ́yìn òun. Ó deny.
Ṣé ẹ fẹ́ jẹ́ kí n dárúkọ onítọ̀ àbẹ́fẹ́ kí n dárúkọ ẹ̀?
Ní ìṣe ìrántí ni mi bá dárúkọ.
Ògúnfẹ́mi kíní kan Fẹ́mi ò kíní kan Ògúnfẹ́mi ni tó máa ń parọ́ mọ́ gbogbo èèyàn báyìí. Èèyàn rọ́dọ̀rọ̀dọ̀.
Ah, that's good.
Ó láìsàn ọpọlọ ọ̀bá yẹn larí mọ́lẹ̀ kékeré.
Oh, very good. Oh, something like that. Man, ẹni wá sọ lórí Facebook ńjọ́ kan, àwọn èèyàn wá point attention mi sí. Èmi ò bá mọ̀ ti dá sọ̀rọ̀ yẹn. Èmi ò ń báyàn, mi ò báyàn exchange words of word. Màá kàn fẹ́ ni yẹn lẹ̀ ni màá wò pé, well, tí n bá bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ nígbà tí mo fẹ́ sọ di mo fẹ́ make it prominent ni, so I don't dabble into kí n máa báyàn argue, kí n máa jọ wá máa búra, màá kàn fílẹ̀. Now, kí n dẹ̀ fílẹ̀ yẹn, fífi ilẹ̀ yẹn gbà mí kì í ṣojú o. Sẹ́rí àwọn Yorùbá máa ń pòwe kan. Òwe yẹn mo máa ń sábà sọ, ó máa ń make sense. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀nà náà gbé gbà wá, èmi máa ń wá ń fà ìdí àjò pé ráwọ̀ kì í gbogbo. Àwọn Yorùbá ó sọ wípé wọ́n á ní bí eégún bá ń lé ni, tá a bá ń sáré, kì í ṣe wípé kì í ṣe ní ti tẹ̀rù la fi ń sáré o, kì í ṣe pàgbé òní eégún la fi ń sáré o. À ń sáré ká má bàa báwo jẹ́ níwájú àwọn ọ̀gbẹ̀rì.
Ewu tá bá lọ gbé bàbá, tá bá lọ fún bàbá ń gbàjú inú ẹ̀kú, á ní ìwọ ọmọ yìí tó ṣe òdà, ṣé ó fẹ́ kó mọ̀, ó fẹ́ sọ pé ó mọ̀ pé bàbá àbèjì ló gbégún ni? Ẹ ó fẹ́ kó mọ̀ pé bàbá àbèjì ló gbégún ni, ó dẹ̀ ṣe báyìí kò dáa.
Ọlọ́run adékáyé yín ó dáa. Torí pé tá a bá rí àwọn kan tó pera, tá a bá rí àwọn kan tó pera wọn ní mùsùlùmí ńgbà míì tí wọ́n bá ń hùwà bí ẹni tí ò lẹ́kọ̀ọ́ online, tí wọ́n bẹ̀rẹ̀ sí bú gbogbo wa, á kàn wá fi wọ́n lẹ̀ so that àwọn tètè ní òní wá sọ pé yá Ọlọ́run mú wọn, ìtàkùn sí kí wọ́n rìn Ọlọ́run mú wọn.
Àṣírí wọn tú.
Ṣùgbọ́n lọ́jọ́ yìí, àwọn èèyàn wá pè mí sí wípé èmi gẹ́gẹ́ lẹ́ni yẹn tún sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ ló ti ń sọ̀rọ̀ wípé ẹ wo àfáà Yusuf yẹn o, ẹ wò bó kàn tó kó irun gbọ̀n hánu.
Ah, ah.
Ṣé wá rí, mo wá lọ sórí Facebook, mi ò tí ì sọ̀rọ̀. Ah, lady kan, mi lè rántí orúkọ lady yẹn, Ọlọ́run á jẹ́ kó dáa fún sísá náà níbi tó bá wà.
Àmín.
Ó wá béèrè lọ́wọ́ arákùnrin náà wípé ó nígbà tó ń bu wípé, ah, àwọn tó fi irun gbọ̀n tán fi irun gbọ̀n lẹ̀, wèrè ni wọ́n, èṣù ni wọ́n, terrorist ni wọ́n, Boko Haram ni wọ́n, kíní kan. Lady yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀, ó wá ní ṣé súnà ànábì ni ká fi irun gbọ̀n lẹ̀?
Àbí kí ni?
Àbí kí ṣe súnà? Ẹni yẹn wá ní no, ó ní tí a bá ti rí ẹni tó fi irun gbọ̀n lẹ̀, ó lẹ́ni èṣù ni.
Àní ṣé súnà ni àbí kò ṣe súnà là ń bí ẹ fèsì.
Wọ́n lẹ́ni èṣù ni. Lady yẹn wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Lady yẹn ní, "Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ brother, ìmáàmù tó ń kírun fún gbogbo ayé ní Saudi Arabia ní Mecca, ó mọ̀ ní irùngbọ̀n, ṣẹ́ni èṣù ni?"
Ó o.
Ẹ máa wo intelligent question. Ẹni yẹn ní, ẹ mọ tẹ́ni yẹn sọ.
Kí ló sọ?
Ó lòun ò lè sọ o.
Ah, alábòsí, ẹwà bòsí. Ó dẹ̀ mọ́.
Lady yẹn bá tún, ó ní mo fi sọ wípé òkè là ń wò, nǹkan ti bàjẹ́ sálẹ̀. Lady yẹn tó wá béèrè ìbéèrè, lady yẹn tó wá béèrè ìbéèrè, ó ní ó dáa, ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, nínú tó ti wò ànábì ni pé ànábì ní irùngbọ̀n. Ó ní ṣé ẹni èṣù ni ànábì? Ẹ mọ tí brother náà sọ.
Kí ló sọ?
Ó lé mi ò mọ̀ o, ó lé mi ò mọ̀ o.
Ó tún náà wọ̀ mọ̀ Ògúnfẹ́mi náà.
Lóun ò mọ̀. Ibẹ̀ ni mo ti wá wò wípé Allahu Akbar, nígbà tá a bá carelessly, nígbà tá a bá ráwọn tó sọ̀rọ̀ eléyìí tí òjíṣẹ́ ńlá Muhammad sallam, bí wọ́n bá wá ń bú ẹnì kọ̀ọ̀kan wa, tó bá wá ń bú wa tàbí tó bá ń sọ̀rọ̀ tí ò dá sí wa, wàláì kò yẹ ká bínú.
Ọba yẹn láìsàn ọpọlọ sẹ́, ó ní àìsàn ọpọlọ. Tó bá ti débi òdodo báyìí, kó sòdodo, tó bá rí kó òdodo yẹn máa gé òun, ó máa ta kò òdodo yẹn tán báyìí ni.
Kan tá kẹwàá máa ṣe ni pé Ọlọ́run ò bá wa ṣe àlékún àlàáfíà, bá wa fún wa lálàáfíà.
Àmì o, àmì, Ọlọ́run bá wa fún gbogbo àlàáfíà.
Ẹni tí kèfèrí ẹ bá fi kèfèrí léèrè ní pé ká fi ọgbà lẹ̀, is it the way of the Prophet Muhammad sallallahu Tí ò bá mọ Lárúbáwá tí mo fẹ́ pé ní way ǹjẹ́ ọ̀nà prophet ni, yóò sọ fún pé yes.
Ajá.
Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ ni.
Kèfèrí tí ò mọ Ọlọ́run, tí ò dá Ọlọ́run mọ̀.
Ó mọ̀ pé ìṣe àwọn ànábì Ọlọ́run ni.
Ẹ má wàá ṣe sọ fún mi wọ́n lè ó mọ̀ pé all the prophets of Allah kò sí òjíṣẹ́ Ọlọ́run, kò sí òjíṣẹ́ Ọlọ́run kan tí ò ní irùngbọ̀n.
Wọ́n dárúgbọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
So kẹ́kẹ́ ní iṣẹ́ mọ̀ wàhálà ní ìlànà ilẹ̀ ti bàjẹ́ ni. Ilẹ̀ ti bàjẹ́ ni. So ìyẹn kí àbẹ́ wàláì súnà ànábì wa bó sọ̀rọ̀ sọ́la mi.
Ṣé ń gbọ́ o? Wọ́n ní súnà ní irùngbọ̀n ọ̀gẹ̀dẹ̀ arúgbọ̀n sí ni o. Àáfàá tó ní pé àwọn onírùngbọ̀n yẹn èṣù ní, ẹ ṣàdúrà fún kọ́lọ̀ bá wa wo làákàyè ẹ̀sọ́ o, ó sì kì ní o. Ẹnì ṣó ńlẹ̀ tó tọ́ ni.
Ẹ wá béèrè yìí pé nípa wípé tá a bá ti rí ẹ̀rí tó dájú nípa nǹkan, kó kúrò, kó má jẹ́ ọ̀rọ̀ pé Jésù ń padà bọ̀ nìkan o. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o.
Mo ń gbọ́.
Kó má jẹ́ ọ̀rọ̀ pé Jésù Ànábì Ìsá alayhi salatu wa salam padà bọ̀. Wàláhì, tí ọ̀rọ̀ tó bá wà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó establish jáde, tí Àlùkùránì sì sọ, tí ẹnìkan bá wá lọ takò ó, kó má jẹ́ àyà ẹyọ kan, tó bá jẹ́ pé ó bá possible ká ní àyà one quarter, kó má jẹ́ àyà ààbọ̀, ó jẹ́ àràfí kan péré báyìí, kéèyàn wá takò nínú Àlùkùránì, ó ti gbé yẹn kúrò ní Islam pátápátá.
Oh.
Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé, kó jára àfi kan ló takò.
Kó má ṣẹ̀mọ̀ ní tó bá ti jẹ́ ìgbàgbọ́ mùsùlùmí tó sì wà clearly established gẹ́gẹ́ bá a ṣe rí àgbà, gbogbo àfáàyè pátá gbà pé nínú belief àwa mùsùlùmí ni pé ànábì àgbà pé nìkan bú àtijọ́ Ànábì Ìsá alayhi salatu wa salam, tọ́lọ́ sì sọ̀rọ̀ rẹ̀ ní Al-Qur'an, tọ́lọ́ dẹ̀ sọ pé ó gbé lọ sókè ni, tọ́lọ́ dẹ̀ sọ fún wa nínú sọ́ọ̀tì ìdúgbò pé and Jesus Christ will be one of the signs of the last hour. Táwọn bí ti ṣàlàyé fún nínú authentic hadith bí ó ṣe dé, àwọn kan tí ó ṣe, bí ó ti sọ̀kalẹ̀. Tí mùsùlùmí kan bá wá dìde wípé gbogbo ń tànà bí sọ yẹn o, èmi ò gbàgbọ́ o, ó ti gbé ẹni yẹn kúrò nínú Ìsìláàmù.
O onítàn ó ti gbé kúrò ní Islam, ó ti ṣe tiẹ̀ tó tó Ọlọ́run.
Ó ti gbé kúrò ní Islam, ó ti gbé kúrò ní Islam. Ìyí tó kàn kù fáwọn mùsùlùmí ni pé káwá máa pe Ọlọ́run kọ́nà ọba àlékí ọlá ó jẹ́ ó tètè rí tó ń pè ní Islam kó tó jáde kúrò láyé.
Àmì o.
Bó ṣe rí ni, àdúrà ló kù láàmú ṣe o. It's a serious matter, wàlẹ́, àdúrà ló kù láàmú ṣe.
Ọlọ́run.
Kọ́nà ọba àlékí ọlá kó bá ṣe dáadáa fún wa. Tó mo ti àsìkò mi tó.
Ẹ jẹ́ ká gba last call torí.